Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Okoko mẹ́gbọ́n, okoko mẹ́gbọ́n o, okoko màbúrò. Okoko mẹ́gbọ́n, okoko màbúrò, okoko mẹ́gbọ́n. Ibi tó kó bá rí lóko ń yà sí, okoko màbúrò. Ìgbà míì, mo rántí lédè kan ló kọrin yẹn, a sì kéré. Gbogbo wa wà nínú yàrá, à ń ṣeré pẹ̀lú àwọn cousins wa. Ìyá yẹn ó kàn dé, ó ní bá gbogbo àṣà wa introduce ara ọmọ ẹ̀gbọ́n màmá mi, ọmọ àbúrò. Ó ní là ń ṣeré pa báyìí, bó ṣe mórin yẹn kọ nìyẹn. Gbogbo wa wá tiẹ̀ wo ìyá yẹn bẹ́ẹ̀ pé ìyá yẹn ya wèrè ni, pé báwo ló ṣe máa rò pé a máa máa bára wa sùn, we are family. But nowadays, orin yẹn wá wá sí mi lọ́kàn. Okó kò mẹ̀gbọ́n, okó kò màbúrò. Nígbà míì, kì í ṣe gbogbo ìgbà o. You can see it nowadays. Bàbá á bọ́mọ sùn, bàbá á bá granddaughter sùn, bàbá á bá àwọn àbúrò ìyàwó ẹ̀ sùn, ọkọ á bá àbúrò ìyàwó sùn, á bá ẹ̀gbọ́n ìyàwó sùn. Ìgbà míì, ọkọ pàápàá ń bá ìyá ìyàwó ẹ̀ sùn. Sex is nothing to a lot of people nowadays. Not everybody. That's why tí mo fẹ́ base topic mi lé lórí lónìí. Stop inviting your niece, your cousins, your sisters, especially tó bá mọ̀ pé ó wà promiscuous, to your house láti wá máa gbé lọ́dọ̀ yín when you are not even there, especially you work nights, especially in America you work nights 7 to 7. O Nàìjíríà ò ń gbélé business ẹ, mo ti travel. Àwọn ọkọ mi pàápàá wàá máa ní mo trust ọkọ mi, mo trust ọkọ mi. Ó lè jẹ́ àwọn ọmọ ọ̀dọ̀ ẹ ló ń bá sùn. We've seen it, excuse me, we've seen it. Àwọn ọkùnrin mi, ọmọ ọ̀dọ̀ ìyàwó wọn ló máa ń bá sùn. Wọ́n tẹ̀ tún sọ wọ́n di ìyàwó, wọ́n tẹ̀ tún máa sọ fún ìyàwó yẹn pé kí lójú òrìrí, because àwọn ọkùnrin gbà mí, to me they are devil. Kì í ṣe gbogbo wọn, wọn ní conscience. Nǹkan tó lè gbà ló máa fi lọ ẹ́. Bá ṣe ń sọ̀rọ̀ yìí ní ìsìn, ẹlòmíì ó ń bọ́kọ ẹ̀sùn kò mọ̀, àbúrò ẹ̀, ọmọ òye ẹ̀ ó ń bọ́kọ ẹ̀sùn kò mọ̀, ìyàwó mi ó ń bá ẹ̀gbọ́n ọkọ ẹ̀sùn, ó ń bá àbúrò ọkọ ẹ̀sùn, ó ń bá àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀sùn, wọn ò dẹ̀ mọ̀, because ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sígbà míì will be the last láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ a lot of times. Stop bẹ́ẹ̀ pé kíyàn gbé ẹran síwájú ìkòkò ni, especially ìkòkò tẹ̀bí ń pa. And ọkùnrin orí méjì lọ ní, tí kan bá ń ṣiṣẹ́, kan máa sùn, especially ọkùnrin tó bá tún mutí gan. Tọkùnrin bá mutí gan gbà míì, tó bá rí nǹkan kan tó ṣe under the skirt, tó kó wọn máa le. A lot of obìnrin tó máa ń ní affair, emotion affair làwa máa ń ní, emotional affair, but àwọn ọkùnrin míì, kí ṣe gbogbo wọn, anything goes ni. Ó lè bá wèrè ṣe bá máa rí wọn á lọ, wọn á ró lówó, wọn á ló ń bá wèrè sùn. Tó bá rí wọn á ní ẹ bóyá ó fẹ́ fi ṣoògùn owó ni. Ọkùnrin míì á bá anybody sùn. What about all the diseases around? Ẹlòmíì kẹ̀, ó mọ̀ pé ọkọ òun ṣẹ̀ṣẹ̀ kú ṣe, á tún máa bá pọtí ilé kí ọkọ òun ò lè ṣe bẹ́ẹ̀. Ọ tó bá tiẹ̀ ká mọ́ bẹ́ẹ̀, ó lè sọ pé wọ́n seduce ẹ̀ ni. Come off it now. Are you freaking kidding me? O ti gbàgbé pé ajá ló fi ẹ́ sílé. Báwo ni wọ́n gbogbo ṣe rí fẹ́? Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o, but stop inviting evil into your house. Kì í ṣe pé owó ẹ̀ nìkan ló wá jẹ́ lómi. You invite them to your house, they will steal your peace, they will steal your joy.
Some people, wọ́n kàn fẹ́ wá wo bí wọ́n pẹ̀lú ọkọ ẹ ṣe ń ṣe kó lè lò against you ni. Ebi ò lè máa pààyàn sí kó gbé sí di business ẹ, kó wá sọ pé ó jẹ business ẹ run. Kí ló expect? What do you expect? Ọlọ́run ò ní mú wa o. Àdẹni fọwọ́ ara wa ṣera wa. But if you know that your niece, your cousins, your sisters, brothers, uncles, they are very, very promiscuous, má fi wọ́n ṣeré lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń fẹ́ o. Ó lè jẹ́ ọkọ ẹ, ó lè jẹ́ lovers ẹ, ó lè jẹ́ ìyàwó ẹ o. Má fi wọ́n ṣeré o. To some men, a hole is a hole. They don't care. Wọ́n ti gbàgbé pé if you lie down with a dog, you wake up with fleas. Torí ẹ̀ mo ṣe máa ń wọ ẹlòmíì, òun fẹ́ kó bímọ fún mi. Tó bá fẹ́ kí anybody bímọ fún ẹ, má lọ dó anybody o. Ìyẹn another day topic nìyẹn. But when you know, because I have some siblings, no, don't let me say siblings pàápàá, bóyá family members, tó yẹ pé you hear things about them, they are very promiscuous. I love them, they are my family, but will I bring them to my house? No, unless I'm there, and I cannot be in my house 24/7. I have friends, or we have friends, we have siblings that we can't bring to our house while we are not there. Then ẹlòmíràn sọ pé it's just sex. Yeah, it's just sex. What about diseases tó attach more sex? Because some people, they have HIV, they have AIDS, they have gonorrhea, they have herpes. Wọ́n ń kọ́ sórí èèyàn báyìí, and they are the most beautiful person, most handsome person tó máa rí láyé ẹ̀. To avoid wàhálà, kólúkálùkù gbélé ẹ̀. Tó bá fẹ́ wá kí mi, kí mi, kó máa lọ sílé ẹ̀. You are not sleeping in my house. If I know I cannot trust you, no, you are not sleeping. What for? You cannot live with me. Whether you are promiscuous or not promiscuous, nobody can live with me anymore. I have decided that. Èmi pẹ̀lú ọkọ mi, wọ́n lè wá ṣọlidé. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fún àwa sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.